Ẹ sì ṣe ń bí àbẹ́ sì ṣe sọ̀rọ̀ lẹ́sọ jáde lẹ́nu yẹn.
Bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà Alágúsí, bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà Akíìmù òǹgèlè ọ̀ràn lórí, bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà. Ẹ̀yin mùsùlùmí alákatakítí, ẹ mọ́ balẹ̀ yìí jẹ́ o. Bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà Alágúsí òun lala lẹ́nu, bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà kàbí Kàmọ́rù kọ́ máa dùn àbí kí ló kọ wèrè, bí ṣe dìjà náà rè o, bí ṣe dìjà Akíìmù Yorùbá Nation ẹlẹ́rú òfò lórí. Kábíyèsí Olódùmarè, kábíyèsí fá lórí ilé olóyè Sunday Igboho tí àwọn àpapọ̀ oníṣẹ̀ṣe tí a lọ, àbá lọ àbábọ̀ gbogbo ohun tá a ṣe ń bẹ̀, àfi àká gbogbo fọ́nrán náà sílẹ̀, àwa ń fi sí péèjì wa. Bẹ́ẹ̀ làwọn mùsùlùmí lọ ń rìpọ́tì ẹ̀. Ètò wà ní TikTok ìkànnù àwọn tá a jọ lọ akéde wọn yọ. But èyí tó wá ń dùn mí ni pé mi wá sí fídíò yìí, àwọn mùsùlùmí lọ bẹ̀, oníṣẹ̀ṣe yẹn kò jáde ká lọ mọ report fídíò wọn, a jáde ká bẹnu àtẹ̀lú wọn lórí pínṣẹ lọ. Àwọn pa Christian lọ bẹ̀, oníṣẹ̀ṣe kò jáde. Àwọn kò ṣe Christian, kò ṣe mùsùlùmí gan wọn lọ bẹ̀, oníṣẹ̀ṣe kò jáde. Àwọn oníṣẹ̀ṣe wa lọ bẹ̀, Akíìmù ẹlẹ́rú òfò lórí ìmọ̀ bí wèrè ti rẹ́rù ó jáde. Alágúsí ọmọ ọmọ dandan kan báyìí, òun náà jáde. Kàmọ́rù kọ́ máa dùn elépè, òun náà jáde. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ lọ́jìnà, ẹ jẹ́ ọkọ̀ gbọ́ fọ́nà látọ̀dọ̀ akéde náà.
Ẹ ti akéde, ǹjẹ́ mo fídíò tí mo post nípa olóyè Sunday Igboho, TikTok ti yọ. Ìdí tó dẹ̀ fi yọ ni wípé ó ní ṣe pẹ̀lú fraud and scam. Ǹjẹ́ iná ti ń sense kankan? Àwọn kan lọ report fídíò yẹn. Alágúsí ṣe fídíò lórí fídíò yẹn 2 hours ago, wọ́n yọ fídíò yẹn one hour after.
Láàárọ̀ yìí ni bàbá Sheikh Labib pé Sunday Igboho nígbà tí mo send fídíò yẹn sí bàbá pé abẹ́ẹ̀rí kíní yìí ni bàbá Sunday Igboho. Wọ́n bá Sheikh Labib sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí wọ́n dúró sí náà tún dúró sí pé àwọn ò lẹ́sìn, kódà táwọn ò bá claim ẹ̀sìn gan, Christian làwọn.
Ṣé ń gbọ́? Mùsùlùmí lọ ọbẹ̀, àwọn oníṣẹ̀ṣe kò ká wa lára. Gbogbo wọn lọ ọbẹ̀, àwọn yẹn pọ̀ tán lọ ọbẹ̀ nígbà tán fẹ́ yẹn wa. Ògùn dúró tì mí, ọ̀jẹ̀jẹ̀ mi, olóyè Sunday Igboho, Ifá dúró tì mí, olóyè Sunday Igboho, ìsinmi dúró tì mí, ìrọ̀rùn dúró tì mí, Ògùn dúró tì mí, ọ̀jẹ̀ gbọ́jẹ̀ nìyí. Tó olóyè Sunday Igboho sọ wọn láwọn gbégún rí dáadáa kì í sọdún 10 tá ìgbà tí àwa wá lọ ọbẹ̀, wá sọ wípé ẹ wá ń pera ẹ̀yin mùsùlùmí, wá ń pera yín lórí pa lọ ọbẹ̀. Ó wá lọ polówó Sunday, ó wá ní o pé Sheikh Labib wípé kí wọ́n polówó Sunday Igboho, wípé kí làwọn ẹlẹ́bọ wá sí ń bẹ̀. Ṣé ẹ gbọ́n tí mo sọ? Ẹbọ ní kó Sunday Igboho yọ oògùn ìṣẹ̀ṣe ọ̀jẹ̀ ìlú ẹ̀, ọmọlọ́jẹ̀ làwọn ń lé wọn. Àwa táwa jẹ́lẹ́bọ bí rẹ̀ wá lọ ìdààmú abẹ́yìn mùsùlùmí, kí n dààmú yín nígbà tẹ́yìn lọ bẹ̀. Òjò oníṣẹ̀ṣe mélòó ló pera wọn pé ẹ̀rí àwọn àáfàá ti lọ, àti pé sẹ́yìn àáfàá ṣẹ̀ṣẹ̀ máa ń lọ ni. Tẹ́ bá débẹ̀ náà, kí lẹ́ ń ṣe? Ẹ tẹ̀ wọ́n rábànà, ẹ tọrọ jẹ pẹ̀lú gèlè òfò lórí akégbà góòlù tiẹ̀ ló gèlè ń tiẹ̀ fìlà pẹ́ kí orí nílò. Tẹ́ wá gbọ́ wá ní ẹ àwọn sì pẹ̀lú Sunday Igboho, ṣùgbọ́n lè jẹ́ kó jẹ́ kó wọ́n mọ̀ pé àwọn ẹsẹ̀ lẹ́bọ. Ó ní kí n wá ni gbogbo ogun tó sẹ́hun táwọn DSS wá lọlé, tẹ́wọ́n lé Sunday Igboho lọlé, ọmọ aládìkún, ọmọ ọkọ Yorùbá aláwù ló yọ wọ́n láwùlà ọ̀la kù àtà nígbà àwọn DSS dé ìlà ayé ilẹ̀ ilé azímú, ó bá ka 25, ó bá bá rẹ̀ ń ta. Olóyè Sunday Igboho ti jẹ́ kí wọ́n mọ̀ wípé òun ìṣẹ̀lẹ́bọ, òun ìṣẹ̀gbá, òun ìṣàwò. Ta ló gbéṣẹ́ olórí ibú fún yín tẹ́ ń pera yín lórí pé àwọn òṣìṣẹ́ lọ́bẹ̀ sẹ́yìn sẹ́yìn lọ́bẹ̀ ni tẹ́ ẹ lọ́ ń tọrọ jẹ ayé tẹ́yìn ti ń lọ́bẹ̀? Níjọ́ wo ni olóyè wa, níjọ́ wo ni oníṣẹ̀ṣe kan jáde pé à kététẹ̀ lọ́lẹ̀ olóyè rì? Torí pé àwọn òṣìṣẹ́ àwọn èyí fi bẹ́ẹ̀ ta gbangba, torí àti mọ̀ pé ìgbà tẹ́yìn àfáà tẹ́ lọ náà, ẹ̀yin náà àwọn náà lẹ́yìn náà wà bá ń kọ̀rọ̀ Níjọ́ sọ̀rọ̀ bá mú yín lọ́rùn mọ́lẹ̀, àwọn àdàlẹ̀ bá má kọ̀rọ̀. But àwọn ọ̀dọ́ ìṣẹ̀yẹ tá a wá ní ìsìláwá dé ìsìláwò pé àìmọ̀mọ̀ jáde wa ń kábùkù bá ṣẹ̀ṣẹ̀ làánà sí ní káwa náà mọ̀ jáde. Ṣé ká tó lọ bẹ̀, àwọn àtàwọn Sunday Igboho tiẹ̀ sọ̀rọ̀, àmì àwọn tẹ̀mí gánmọ̀ nù ṣẹ̀ṣẹ̀ tí Sunday Igboho gánmọ̀ nù ṣẹ̀ṣẹ̀ tẹ̀mí gò mọ̀ rárá, tó àwọn tó gírètì nù ṣẹ̀ṣẹ̀ tí Sunday Igboho mọ̀ tó wọ́n jọ sọ̀rọ̀ wọ́n náà wọ́n tẹ̀mí gò tiẹ̀ mọ̀ rárá, tẹ̀mí gò lásìkò àti bá wọn sọ̀rọ̀. Sunday Igboho tẹ́ pé ìmọ̀ jogun rẹ̀ fúnra rẹ̀ ní, ìmọ̀ sígbẹ́rẹ̀ fúnra rẹ̀ ní. Ẹ wá fẹ́ mú mọ́ra sórí ẹmọ tó mọ́ dùn lọ́wọ́ àwọn àfáà yìí ni pé àfáà ayé wọn báyìí débi pé wọ́n kí wọ́n rí ẹlẹ́bọ tí wọ́n ti rí pé mú nǹkan dání, wọ́n ó lọ ilé rẹ̀ kó bímọ, wọ́n ó lọ kó torí táwọn ó jẹ ni. Bẹ́ẹ̀ náà mo ti wá sí pé sẹ́ẹ̀rí nǹkan kan náà gbogbo wa bọ̀dá ti dé tá ti kó lọ́dọ̀ ẹlẹ́bọ táyé délé, wọn tó lọ pàdé wá sí pé àwọn ẹlẹ́bọ ẹ pa náà wọn rẹ ni. Ẹ sì mọ̀ pẹ̀lẹ́bọ Sunday Igboho, ẹ sì ń súnmọ́ Ṣèyí Làbíbù ń súnmọ́, gbogbo ẹ̀yin àfáà ń súnmọ́. Táfẹ́ paná Adébọ̀rẹ́ orí Sunday Igboho lẹ́ẹ̀kẹ́ ti bẹ̀rẹ̀ sí pa Adébọ̀rẹ́. Ẹ wá ní ẹ ṣe ṣùgbọ́n mo pe Ṣèyí Làbíbù, ẹ gbọ́dọ̀ olórí burúkú lẹ́nu olórí bú ọmọ. Mo pe Ṣèyí Làbíbù lórí pa lọ́bẹ̀ nígbà tẹ́yìn lọ́bẹ̀ tẹ́ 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 kàkùrì sí yìí tẹ́ ṣe kínní sáà sọ̀rọ̀ débẹ̀ ni. Ajé ń gbọ́dọ̀, ẹjẹ́ ń gbọ́dọ̀ wèrè síwájú, ó ń bẹ̀ lẹ́nu gbogbo gbẹ́nu òkè olórí burúkú agbèrò mọ́kà.
Táwọn ò bá claim ẹ̀sìn o, wé Christian àwọn ò bá claim, torí pé ó kọ tí bàbá àwọn sọ àwọn Sunday ni bàbá bíi n táwọn fẹ́ ṣe fún ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló jẹ àwọn lógún. Àwọn jà fún mùsùlùmí, àwọn jà fún kristẹni, àwọn jà fún ẹ̀yin aláṣìṣe yìí náà. Kí ló dé tẹ́ bá fi lọ bẹ̀, tẹ́ bá fẹ́ máa claim ẹni yìí, ẹ̀yin lẹ ni wọ́n, ó dáa, ẹ̀yin lẹ ni wọ́n. Kí ló tẹ́ fi gbà wọ́n lẹ̀ nígbà tí wọ́n bẹnu ìṣòro? Kí ló tí Ògún ò fi gbà wọ́n lẹ̀? Kí ló tí Ọ̀rúnmìlà ò fi gbà wọ́n lẹ̀? Kí ló tí gbogbo àwọn òòṣà yín ò fi gbà wọ́n lẹ̀, tó fi já sí pé Olúbàdàn kọ́nà bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn, ọba Rashidi àbí Olúbàdàn, kọ́nà bá wa lọ́rẹ̀ ẹ̀mí wọn ló gbà wọ́n lẹ̀.
Ẹ o ṣeun, mo fẹ́ràn ibi tó sọ̀rọ̀ dé òun, ibi tó sọ̀rọ̀ dé òun, ó dà pọ̀ ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ díẹ̀. Ó ní pé tógun ò fi gbà wọ́n lẹ̀, pé tọ̀sùn ò fi gbà wọ́n lẹ̀, pé tí Ṣàngó fi gbà wọ́n lẹ̀, tẹ́ pé Olúbàdàn ló wá gbà wọ́n lẹ̀. Béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho fúnra wọn, tàbí kó lọ wo interview yẹn tí adé ìlànà yẹn lè bá mi gé. Olóyè Sunday Igboho fúnra wọn sọ wípé wọ́n ní jọ́ tí wọ́n wá táwọn díẹ̀ wá káwọn mọ́lé, wọ́n ní ogun oògùn táwọn fúnra wọn ní, wọ́n láwọn òmìn tó ṣiṣẹ́ ń bẹ̀ fún àwọn ìjọ náà. Wọ́n sọ pé nínú gbogbo iṣẹ́ tó wà lára wọn, wọ́n láwọn ọmọ yìí tó ṣiṣẹ́ ń bẹ̀. Apẹ̀lú orí àníyàn kẹ́ bá mi gé, kẹ́ bá mi play kó gbọ́ fún rẹ̀.
Àmọ́ yìí tá à ń ṣe tó jẹ́ tọ́lọ́run fi yọ wá.
Bí àwọn lè mọ̀ gbọ́ interview olóyè Sunday Igboho yẹn, ìpínlẹ̀ àdúgbò iṣẹ́ tó wà lára àwọn èèyàn tó ṣiṣẹ́ ń bẹ̀. Olóyè Sunday Igboho fúnra wọn, wọ́n ń jẹ́rìí oògùn táwọn lò, wọ́n ń jẹ́rìí ipa ọmọ ọ̀jẹ̀ làwọn táwọn gbé eégún dáadáa, wọ́n ń jẹ́rìí ẹ̀nu ọ̀rọ̀ yẹn. Wá ní kílé tí ó gbà wọ́n lẹ̀ láwọn kan wọ́n lọ ká wọn mọ́lé, DSS gbogbo ẹ̀ wọ́n wá, kò sí gbogbo nǹkan tí mo gbé dání. Kódà wọ́n tún náà gbà wọn oníṣègùn kan dání láwọn DSS yẹn. Olóyè Sunday Igboho mọ̀ kó láàrin wọn. Tẹ́lẹ̀ kejì níjọ́ tí olóyè Sunday Igboho tán fẹ́ travel, tán fẹ́ gba Benin lọ, wọ́n dé Benin báyìí, wọ́n dé airport Benin, táwọn ọlọ́pàá dé báyìí, olóyè Sunday Igboho ó disappear ni. Nígbà tí wọ́n mú ìyàwó olóyè Sunday Igboho, confirm tí mo sọ yìí o, wọ́n mú ìyàwó olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho wá pé wọ́n kì í àbá Bánjí Akíntóyè, wọ́n pa àwọn èèyàn, àwọn àbáyé wá pé àkúrẹ́ Sunday Igboho appear. Gbàdúrà Sunday Igboho wá lọ bá wọn tó appear sí wọn náà fi wá mú olóyè Sunday Igboho, náà fi wá dì wọ́n lọ́wọ́, dì wọ́n lẹ́sẹ̀. Tó mọ ibi tí olóyè Sunday Igboho tó confirm dé nípa àṣẹṣe yìí, nípa oògùn yìí. Ó wá sọ pé kí lọ̀sùn wò, kí lóògùn wò, sálàwà ló gbà wọ́n dàbò lórí ibú lélẹ́yìí ni. Ó wá ní nígbà tí ó wà nígbà tí yóò wà bọ̀rọ̀ jẹ́, ó wá ní ṣe bólúbàdàn ló gbà wọ́n lẹ̀. Ìjọta lólúbàdàn tó gbà wọ́n lẹ̀, ẹ̀yẹ wo ló mọ Olúbàdàn sí? Bàbá aláwo ló padà gbà wọ́n lẹ̀, bàbá aláwo lólúbàdàn. Kì í ṣe tó dáfá nìkan kí babaláwo olèmọ̀ dáfá o, ṣùgbọ́n ọjọ́ bá ti tẹfá ló ti di babaláwo. Wá lọ bèrè nù tàn Ìbàdàn tẹ́ ẹ̀ bá mọ̀ gbogbo àwọn kan táwọn àbáwọ̀ sọ fún yín náà nù tí mo sọ fún ayé táwọn àbáwọ̀ ń kó pamọ́ tí sì ń dùn wá. Lọ bèrè nù tàn Ìbàdàn, kò sólúbàdàn tí ó jẹ́ Olúbàdàn gbókòlá tí Olúbàdàn yọ ó gbúdọ̀ tẹfá, orò tí sọ ní di babaláwo á ṣe fún. Kò sólúbàdàn ọ̀hún tí ò sọ̀rọ̀ babaláwo, tí ò di tí èsè babaláwo. Nípa àṣẹṣe ìṣẹ̀ṣe tí ọkọ̀ ṣègùn lọ́kùnrin lọ́wọ́ DSS, Wọ́n dé airport, ìṣẹ̀ṣe tún save olóyè Sunday Igboho. Ẹ tó tún wá fún wọn freedom pátápátá lọ́lúbàdàn babaláwo. Àbí bóyá ó kọ Rasidi ní block etí yín. Gbogbo àwọn tájọ máa ń gbólú gbé eégún ilé bàbá mi, Rasidi, Kabiru, Mọ̀nsúrù ní gbogbo wọn o. Ẹ lọ lé babaláwo, ẹ lọ wọ àwọn tífà wọn pọ̀ jù, Alhaji Kabiru, Alhaji Mọ̀nsúrù, Alhaji Rasidi. Ẹ lọ lé àwọn babaláwo kẹ́ni wọn gbé jáde, wọn mọ̀ kọ́ wọn sórí ifá báyìí, ifá Alhaji Mọ̀nsúrù, ifá ojú tí wọn ò lè gbé lọ lé ni. Olúbàdàn nífa o, tó wá lọ bèrè lọ sí findings o. Kò sẹ́ni tí ó jẹ Olúbàdàn tí ó ṣe bàbá wa Ládọjà wọ́n wá sẹ́ni ifá ni. Wọ́n ti di babaláwo tipẹ́ tipẹ́ tipẹ́. Wàá dúdú ìṣòro tó ń wá sórí bàbá yẹn, tí fa ń gbéfò, tí fa ń gbéfò, tí fa ń gbéfò. Wàá dúró oríire tí bàbá yẹn ti ṣe láti pàṣẹ Ifá. Babaláwo ni yóò padà sèfù ẹ o. Tó o bá mọ̀, babaláwo ló padà sèfù ẹ o. Tó o mọ̀ pé olóyè Sunday Igboho ti fìgbà kan lọ sí ọ̀dọ̀ ọba yín tó jẹ́ ti mùsùlùmí nígboro Ọ̀yọ́. Bí a kì í sọ fún ọ, olóyè Sunday Igboho sọ́dọ̀ ọba yín tó jẹ́ ti mùsùlùmí nígboro Ọ̀yọ́. Nígbà tó Sunday Igboho yẹn tọ́dọ̀ Olóyè Sunday Igboho tó lọ kí ọba yín tó jẹ́ mùsùlùmí nígboro Ọ̀yọ́, kí lọ́ba yín tó jẹ́ mùsùlùmí ṣe sí ọba yín tí ń jẹ́ Akíìmù? Kí lórí ṣe sí jẹ́ àsán tó ṣe sí tẹ́ pígbà tó wá dé ọ̀dọ̀ ọba wa táwa fi táwa tí tó tẹfá tó jẹ́ baba aláwo ló wá rí nǹkan ṣe sí. Ẹ̀mí ayín lọrin òpònú ẹlẹ́nu jàwàlà kò ṣe wá kò ṣe bólójú Sunday Igboho yanjú ọ̀rọ̀. Àbí ẹ sáà ní sífù mọ̀mù yín lọrin tó kú lẹ́nu lẹ́nu lọ́lọ́ yìí, kò sí bọ́nu olóyè Sunday Igboho alẹ́mísíkúnù bíláì tí wọ́n àti olóyè Sunday Igboho jí wa ní kí lórí ṣe sí. Èyí àfa yín akéwújẹlẹ́dẹ̀ ṣe nígbà tó níṣòro kò ṣe pé alukurani nígbà tó jẹ́ àwọn ọmọ akéwújẹ agbágòdùgbé, kò ṣe pé alukurani sí tẹ́ pé agbára olóyè Sunday Igboho náà ló padà bá àwọn ọmọ yẹn. Ṣé kurani lóyè Sunday Igboho fi bá àwọn ọmọ rẹ̀ akéwújẹ tó lọ? Torí tẹ́ bá ti ń sọ̀rọ̀, gbogbo ilẹ̀ mọ̀ fúrí gbàkó bá ti ń fún wọn kò, àwọn àfa àgbà yín tí mo fún àwọn náà kò. Àbí bàbá wa nìbàdàn, bàbá wa nìbàdàn, bàbá wa gbọ́ tọmọ kékeré, bàbá wọn náà bá akéwàgbà góòlù sa fìríkù tẹ ìrọ ọmọ rẹ̀ tí olóyè Sunday Igboho yìí náà ni. Oògùn tí wọ́n tí tẹ́tà yìí fẹnu tẹ́ńbẹ́lú, ìṣẹ̀ṣẹ̀ tẹ́ fẹnu tẹ́ńbẹ́lú lórí Sunday Igboho lò, kìí ṣe Kùránì ìran lò tán fi dá àwọn ọmọ olóyè Sunday Igboho padà. Tó bá sọ pé ẹ gbogbo agbára àṣẹṣe yín tó lè Sunday Igboho tó bá MTB tiwọ́ bórí tí ẹ ṣe kú yìí, mo fi fábúrò àwọn tó pọ̀ lórí Sunday Igboho táwọn tó kógun lọ báyàn lé sọfẹ́ dá sí ni, tí wọ́n fẹ́ pa ni, tí wọ́n fẹ́ pọ̀ lórí Sunday Igboho ni náà. Ṣùgbọ́n torí pé yìí mùsùlùmí àìsàn ti pọ̀ jù, kí abaláwo lówó ẹ lọ lé ẹ bàbá wa nǹkan kan náà jọ ní wà, ẹ bá wa náà wẹ́bù ọmọ olóyìnbó mọ tẹ́wọ́ mọ gbẹbú yóò wà dé gbangba, yóò mọ̀ pé àwọn ẹlẹ́bọ ọ̀hún bírú àlàgùsì ìwálé mi yóò gbẹ̀bù. Ifá ní ọ̀kọ́ béèrè, ẹ fún wa ní nǹkan, ẹ fún wa náà ní nǹkan táwọn náà máa fi ṣe kíní kan, ẹ̀bù fáwọn wọn mọ̀ wá kí. Kò sí èyí tí èsè ní gbogbo wọn, ìwà wọn nìyẹn. Kò sí èyí tí èsè ìwà gbogbo wọn nìyẹn. Kí n Saheed Shittu, kí ló bá dọ́dọ̀ lórí Sunday Igboho? Saheed Shittu tó mọ́ bú agbára àfà bàbá múdìrí mọ́dúkà sí ẹlẹ́bọ kíní kẹlẹ́bọ igbá kẹlẹ́bọ, kí ló bá tó kí ni Saheed Shittu wá délé lórí Sunday Igboho? Mọ́mọ́ pẹ̀lẹ́ bọ ni o, kò bá yín kírun o. Olóyè Sunday Igboho wọn làwọn lọ kírun, àwọn lọ ṣọ́ọ̀ṣì o, ṣùgbọ́n wọ́n ní àwọn ní táwọn gbé dání ní iṣẹ́ òmìnira ilẹ̀ Yorùbá, àwọn gbúdọ̀ bá Kìrìsìtẹ́nì tó bá tí ò bá kórìíra àwọn, àwọn ò bá ṣe. Mùsùlùmí bá kórìíra àwọn, àwọn ò bá ṣe. Ìṣẹ̀ṣe tí wọ́n dandan ní ikú, dandan ní torí ìṣẹ̀ṣe gangan ló gbé wọn dúró, dandan ní ìṣẹ̀ṣe fún wọn. Ẹ jí ń gbọ́ òpònú ẹrú aláìsíwájú.
Bá a lọ́rẹ̀ mi wọn ló gbà wọ́n lé àtàwọn mùsùlùmí àtàwọn pásítọ̀ tí wọ́n ń bẹ̀bẹ̀, tí wọ́n ń ṣe fídíò, tí wọ́n ń bẹ Tinubu.
Ẹ gbọ́, olólùbàdàn ló gbà wọ́n lẹ̀ àtàwọn mùsùlùmí àtàwọn pásítọ̀. Ẹ dákọ̀ àwọn mùsùlùmí tó ó ní tán ṣe fídíò. Ok, fídíò tí wọ́n ṣe ló jẹ́ mọ́tò wọ́ lọ́wọ́ lẹ́yìn lọ́rùn olóyè àbí? Ṣé fídíò tẹ́yìn ṣe ló jẹ́ mọ́tò wọ́ lẹ́yìn olóyè? Wèrè tẹ́pẹ́ ń jà.
Olórí burúkú ọmọ tí ò mú yẹn pè wèrè tí ò gbọ́júmọ̀ yẹ.
Kí ló tẹ̀yìn ò fi Ọ̀rúnmìlà àti gbogbo agbára tẹ ní Ṣàngó, Ọ̀ṣun kẹ́ fi gbà wọ́n lẹ̀?
Olùfọ̀ àṣẹ ìṣe gbọ́ mi báwọn ṣe rí ṣe gbọ́n tó wí. So kí wá lè bá àṣẹrí ọ̀rọ̀ mi ní tí wàá gbé ti Akeem Olóṣùkà náà wá, ẹni tí kò jámọ́ kankan, Akeem Olóṣùkà kò jámọ́ kankan o. Case Sunday Igboho làkíìmù Olóṣùkà ìfìjẹ yẹn. Case Yorùbá Nation làkíìmù Olóṣùkà ìfìjẹ yẹn. Tí olóyè Sunday Igboho bá gbé Yorùbá Nation dìde ni ẹ ní gbọ́n tí ń já Akeem Olóṣùkà òfò yìí. Kátẹ́gùn mọ́ fẹ́ sórí gbogbo èèyàn kó ró mọ mórí tiẹ̀. Ẹ jẹ́ ń gbọ́ kẹ́ẹ̀tì ẹ̀gbọ́n ọ̀rọ̀ tó sọ náà kó lórí pé mò ń nà ń pàṣán ọ̀rọ̀. Ọmọ ẹran ni wọ́n, ọmọ ẹran. Ok, wọ́n èso ọmọ igi, ọmọ èso ọmọ ẹran, ọmọ igi, wọ́n lọ́mọ igi ni wọ́n. Èmi náà mọ̀.
Kí ló dé tẹ́ ẹ fẹ́ sọ olóyè Sunday Igboho di ọ̀tá gbogbo ayé náà? Ẹ̀yin èèyàn yìí, ẹ ṣọ́ra yín o. Kí n tó sọ nǹkan kan, ẹ wo fídíò yìí náà.
A rí àwọn ẹrú tí wọ́n ń wá, ará àwọn àgùntàn náà tí wọ́n ń wá kí ọmọ tiwa. Àwa wá gbéra pé àwa ọ̀ṣẹ́bọlá ní ọmọ wa la ní Sunday.
Ṣé ẹ rí báyẹn o? Pẹ̀lẹ́ ọlákọ̀ ọlábo. Man kana yuminu billahi wal yawmil akhir falyakul khairan aw liyasmut. Ànábì jẹ́ kó yá pé ẹni ó bá nígbàgbọ́ nínú Ọlọ́run tó dẹ̀ nígbàgbọ́ nínú ọjọ́ kan yìí, falyakul khairan aw liyasmut, kọ́ ya mọ́ kíró ẹni bẹ́ẹ̀ kọ́ máa sọ̀rọ̀ rẹ̀ jáde lẹ́nu. Tó bá wà mà pọ̀rọ̀ rẹ̀ ò ní jáde lẹ́nu, kọ́ dẹ̀ gbẹnu ẹ̀ dákẹ́. Ṣé ẹ rí pé àwọn eléyìí wọn àpèpè àlàáfíà sílẹ̀ Yorùbá? Kí ni wọ́n bá lọ? Kí ni wọ́n ń sọ? Olóyè Sunday Igboho abá wọn dúpẹ́. Ọlọ́run ọba ṣẹ̀ṣẹ̀ là wọ́n, ó ṣẹ̀ṣẹ̀ yọ wọ́n nínú àwọn ìlàkọjá wọn. Táwa gangan tún lọ sí múra tá a tún ṣàdúrà lórí pé kọ́lọ́run ọba bá wọn là wọ́n bẹ̀. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, ó gbàdúrà gbogbo àwọn èèyàn lórí olóyè Sunday Igboho tán. Àwọn kan, àwa mùsùlùmí ti lọ o, Yásà Dárò ti lọ síbẹ̀ o. Kẹ́mi yìí, kẹ́mi ó tó lọ, èmi àti Aláàjì wa kọ́ máa dùn fárúlì wúlà máa ìka àfọ̀tà Ìkirè ká tó jọ lọ pẹ̀lú àwọn ikọ̀ wa. Yásà Dárò ti lọ pẹ̀lú àwọn àbá mi, àwọn Kírísítẹ́nì ti lọ pẹ̀lú àwọn ìjọ wọn míì.
Ṣẹ́gbọ́n tó sọ, ẹgbọ́n tó sọ, ikú náà ti ń clear. Ó ní kí làwà bàdé lọ, kí là ń sọ? Ó lóun ti lọ, yá sàkárù, yá bùdùndùn, yá mùdùndùn. Ó ní gbogbo àwọn ti lọ. Gbogbo àtẹ̀yìn lọ sẹ́yìn ò ṣe fídíò. Akúbẹ̀yìn ká tó ṣe fídíò, olóyè ìgbòho ló ní ká ṣe fídíò. Àìpẹ́ à oníṣẹ̀ṣe làwọn ká ṣe fídíò. Ní gbogbo yín ti lọ, ṣé bí gbogbo yín tẹ̀ ń lọ bẹ́ẹ̀ náà lẹ́ ṣe fídíò? Èwo wá làwà gbé fídíò rẹ̀ wá tá a wá ń sọ̀rọ̀ sínú yín? Àbí ṣé kò ní tí gbogbo yín náà sọ mẹ́ ni? Ní tó wá bínú gangan ẹ gbọ́ ní ìsìn sẹ́yìn pé ó gbé fídíò yẹn wá, ní tó ń bínú gangan ẹ gbọ́.
Ẹnìkan kan fọ̀rọ̀ bá bẹ̀yẹn jẹ́ o. Ó ní pé gbogbo ẹni tó bá fẹ́ máa lọ sí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, tó bá mọ̀ pé n ti ń bẹ lẹ́mìí ó ní bó onílẹ̀ Yorùbá ó ṣe dàrú, kó yá má lọ síbẹ̀ yẹn o, má lọ síbẹ̀ mọ́. Olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, olóyè Sunday Igboho, gbogbo àwọn tẹ́ẹ̀rí tán wá yìí, nígbà tí nǹkan le tó le tó le tán, tí DSS ń wá everybody kiri, ta ló tó bẹ́ẹ̀ nínú àwọn tí àwọn dẹ̀dẹ̀ rẹ̀ tí wọ́n jókòó yìí?
Ṣẹ́gbọ́n tó wí? Ó nígbà tí kan lè tán tí wọ́n fi DSS wá everybody kiri, ta ló tó ẹ̀ ní àwọn dẹ̀dẹ̀ wẹ̀? Ẹmọ tó ń bí lónú, ẹni tó mọ tó ń bínú gangan òní fọ́nrán tó play yẹn tí wọ́n sọ wípé à pé ẹni yẹn sọ wípé a rí i pé àwọn ẹrú ti wá, àti pé àwọn àgùntàn náà ti wá, láti ní káwọ oníṣẹ̀ṣe tá a níyìn ká wá. Ẹ jáde point àníyàn mú. Mùsùlùmí fúnra wọn ní wọ́n sọ pé ẹrú Aláwù làwọn. Kìrìsìtẹ́nì wọ́n sọ pé àwọn ọmọ pè wọ́n lé àwọn pé àwọn àgùntàn Ísírẹ́lì ọ̀ṣọ́, pé ọ̀dọ́ àgùntàn, yes, ọ̀dọ́ àgùntàn. Àwa náà sì ni wọ́n ń pè wá lẹ́lẹ́bọ. Tẹ́ bá wà nìyẹn ní ẹ̀rí pé gbà tí ẹni tó sọ ìwà lẹ̀sìn tán sọ̀rọ̀ yẹn tán ní àwa ajíṣẹ́bọ, mo níwọ́ àwa ẹlẹ́bọ. Ní tó dùn wọ́n nìyẹn pé wọ́n sọ wípé wọ́n lá àwọn ẹrú ti wá, àwọn àgùntàn náà ti wá, láti ní káwa ẹlẹ́bọ náà wá. Ṣé bẹ́ẹ̀ fúnra yín lẹ́mọ́ sọ pé ẹrú Aláwù nìyí? Ṣé èso ń ṣẹrú mọ́ ni? Ṣé èso ṣẹrú mọ́ ni? Àmọ́ ṣèrántí ọ̀rọ̀ tí Yorùbá sọ pé tí wọ́n bá kẹrú, inú ẹrú ó bàjẹ́. Èdè ẹrú èsèdè gidi. Èdè ẹrú tí Wọ́n pè yẹn lẹ́rú kèsì lè tó dáa ní tó ń bínú gangan nìyẹn. Ṣùgbọ́n ẹ̀yin ti claim ẹ̀wádà yín pé ẹrú aláwù lẹ́yìn. So gbogbo bàtà tí wàá dákọ̀ pé yín lẹ́rú, ẹ kó tó mọ̀ pẹ̀lú aláwù ni wọ́n rí bá a sí. Ẹ̀yin ti claim ẹ̀mọ́ra yín pé ẹrú àlá ni wọ́n wá sọ pé wọ́n wá pè yín lẹ́rú, tó yàrá yẹ kó lè bí ọnu. Wọ́n mọ̀ pa àlẹ́ lẹ́bọ. Àwọn bàbá kan wà tó mọ́ bínú nígbà táwọn náà dé láàrin lẹ́tà àwọn èèyàn pé ẹbọ, gbólóhùn ẹbọ ẹ ṣe gbólóhùn tí ò dáa. Àwọn ẹlẹ́sìn òsìlámù yìí ni wọ́n dé náà fẹ́ sọ gbólóhùn, wọ́n fẹ́ bastardize èdè Yorùbá. Ẹbọ ó wà ní Bíbélì náà, sacrifice èyí làwọn èèbó ń pè ẹbọ. Mo lè bọ ọpẹ́. Èdè ẹbọ, èdè tó dáa ni. Kò sí ta fẹ́ pè mí lẹ́bọ tó lè dùn àwọn ẹlẹ́bọ. Báyìí pé àwọn ẹlẹ́bọ Òsùn ni, àwọn ẹlẹ́bọ Ṣàngó ni, àwọn ẹlẹ́bọ Ọ̀ṣun ni, àwọn ajíjẹbọ ni, a ti mọ̀ pé ní táwa ń ṣe nu. Ṣùgbọ́n ẹrú kò sí tẹ́ fẹ́ pè mẹ́rú tí ò ní bíyànú nítorí yẹn gẹ́nu pé wọ́n pa àwọn ẹlẹ́rú fúnra yín lẹ́pẹ́ra yín lẹ́rú àlà. Wọ́n bá ní wọ́n láwọn ẹrú ti wá, ó wá ń bí ọnu tí òye ṣẹrú àlà mọ́ ni káyọ káyọ kọ ẹkọ níwájú nínú ẹrú àlà. Àti pé ṣé ẹ̀yin nìkan lẹ lọ ọbẹ̀ ni? Nígbà tí wọ́n bá dákọ ẹrú, ìwọ wá classify rẹ pé ẹrú nìwọ, torí pé o ti ìmọ̀ rẹ lẹ́sẹ̀ nísìnyí báyìí. Nítòótọ́ nígbà tẹ́ ti sọ̀rọ̀ ẹ̀yà wọn pẹ̀lú nìyẹn. Àsọ̀rọ̀ ẹrú tá à ń pè yàn àti ń bí yín nú. Tábàkàrú ní ẹrú ó bàjẹ́, kò bínú yóò ṣe ní bàjẹ́. Nǹkan tí ò dá wọn pè lẹ́rú lẹ̀ Yorùbá. Àwọn ọ̀dẹ́ kan sì pé kí wọ́n gbé àsìlámù, wọ́n sọ gbé òsìlámù wà fún yín, wọ́n sì ń pè yín lẹ́rú lójoojúmọ́. Bọ̀tá àti pàlà àmọ́ inú yóò dùn pé á ó ti ẹ̀dá kí n jẹ́rú àlá, kí n jẹ́rú àlá o, sìgìdì aláwọ̀ ọ̀tún méjì, kí n jẹ́rú àlá o. Àwa ń sẹ̀sí wá pè yín ní àwa clarify pé àwọn ẹrú ó wá ń dùn yín. Ṣé tí wọ́n pa lẹ́bọ lẹ́lẹ́bọ tó máa ń dùn àwa ni? Tẹ́kú wáyé tí wọ́n pè yín lẹ́rú tí máa ń dùn yín. Ibi tó ti wá lọ́pọlọ rèé. Wọ́n sọ pé àwọn ẹrú wa, àwọn àgùntàn wa, á mùsùlùmí ayé yín ta orí ibú bá yín, òfò bá yín. Ǹjẹ́ wọ́n rí kírísítẹ́nì kan kó dìde lórí fídíò tá a lọ síbẹ̀? Àná wọ́n fẹ́ privatize olóyè Sunday Igboho bí pé páwọn nìkan wọ́n mọ̀ lọ́bẹ̀. Bá a ṣe lọ́bẹ̀ ó bí wọ́n débi pé ẹ fẹ́ privatize olóyè Sunday Igboho bí kó jẹ́ yìí nìkan lẹ́mọ̀ lọ́bẹ̀. Ẹ́ wọ́n fẹ́ personalize ẹ̀, ẹ mọ̀ bí ẹ̀mí ìgbébò. Wọ́n fẹ́ pa wọ́n àwọn àbí kí wọ́n privatize ẹ̀. Ẹ́ bí kó jẹ́ yìí nìkan lẹ́mọ̀ lọ́bẹ̀. Sọ ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ yóò dùn wọ́ díẹ̀. Torí Sunday Igboho wọ́n fi jẹ́gun tó jẹ́ láyé ẹ̀ tí wàá Sunday Igboho ò lè jámọ́ kankan. Ìwọ wá sọ síwájú pé ẹ nígbà tí ẹ yìí tí ìwọ lọ múra tó ń ṣàdúrà fún wọn nígbà tẹ́ yìí tẹ́ ń jà, ìjà wo ló jàrí, ogun wo ló jàrí? Àgbọ̀n náà jagun, àáfàá kan sọ́sà panu lé Sunday Igboho. Àbí ìwọ wà ń bẹ lọ́dún ìjọ tán wà ní òun Sunday Igboho cash out. Àpò náà jagun ní ṣé bá àáfàá kan mọ́ yìnbọn nínú Sunday Igboho? Ẹ̀yin yẹn foríjì mi, mi ò fi yọ àáfàá yẹn o, mi fi kú yọ o. Mo kàn ń sọ ni pé táìpé tòótọ́ ìwọ náà súnmọ́ Sunday Igboho tó tíwọ náà dúró síwá síbẹ̀ níjọ́ tí fíìmù yẹn ṣẹlẹ̀, wọn ò dàkọ tiẹ̀ náà, wọn ò kàwọ́ náà mọ́ wọn. Ṣebí case yẹn ló gbá wọn, kí lorúkọ Lady K, case yẹn ló jẹ́ kó dé US náà tẹ́ fún lásàlámù. Ápẹ́ náà wà nù fíìmù yẹn, ìwọ náà ti rí àánú gbà látara case yẹn náà. Kí wàá lọ fẹ́ mọ jánu fáwà fún wọ́n táyé pé òní content yẹn kan láì ìjọ tó lè Sunday Igboho ti láì ìjọ tó ti content lórí olóyè Sunday Igboho mọ́, content wo lórí ṣe ju kó mọ kiri àgbo lọ, ẹ àgbo kìnìkan kìnìkan. Content tó ṣe yìí náà níparí ẹ̀ torí ó tún padà polówó àgbo, ó padà polówó àgbo mu tí wọ́n tó rówó jẹun tán fún mọ́ra ọ̀fẹ́. Ìwọ náà wàá sọ̀rọ̀ ẹ social media, wàá sọ di pàtàkì. Àwọn ọmọ yẹnako ọ̀yẹnako òpònú ó lè yí àjèjì mẹ́nu, wọ́n ń pè wèrè lálejò olùbàbà rẹ̀ yìí ń dunnú. Àìsàn rèrè ayọ̀.
Mo rá àwọn àgbàlagbà náà níbẹ̀, láwọn bàbá 70, àwọn bàbá 80, táwọn náà gbẹnu kalẹ̀, tí ọmọkùnrin yẹn dẹ̀ ń sọ ọ̀rọ̀ àsádà ọ̀rọ̀ sí àwa, sí mùsùlùmí àti Christian.
Orí alọ́pọlọ rẹ ti jàn tí a fẹ́ mọ sọ̀rọ̀ mọ́ kó Christian mọ́ra yín mọ́ Christian ẹ̀ sọmọ ìyá ẹ ti mọ́ tàbùkù Christian tipẹ́tipẹ́.
Ẹ wá rí pé ó ń ṣẹ̀ṣẹ̀ sí dé, ó sì fẹ́ mọ gba yín dì á tún fẹ́ mọ kó Christian, ẹ fẹ́ mọ kó rí Christian gbà kó ẹ dákú yín kú. Ó láwọn àbá kan náà, àwọn àbá aláwo tájọ lọ, ó láwọn náà jókòó tí ọmọ tó wá ń sọ, tó ń sọ̀rọ̀ sáwọn mùsùlùmí àti Christian. Òpònú, ṣé ìwọ nìkan lórí ẹ pé jù àbí ìwọ àti òpònú kejì alágbó? Ṣé ẹ̀yin lórí yín pé jù? Ẹ̀yin lẹ mọ̀rọ̀ gbọ́ jù nílé Sunday Igboho tá a wà táyé pé àwọn eruku jókòó síbẹ̀ tẹ́ pọ̀. Sunday Igboho táyé pé bó bá bẹ́ẹ̀ bá bá ọ̀tẹ̀ lọ́nu lé Sunday Igboho, àbó bá jà lọ, tó bá pè lọ, ò ní pé padà. Ìwọ wá gbọ́n ju gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn nígbà tá à ń sọ̀rọ̀ lọ. Táyé pé àwọn mídíà Sunday Igboho gan wọ́n record. Ìwọ wá gbọ́n ju gbogbo àwọn tó wà mẹ́yẹn tó nígbà tá à ń sọ̀rọ̀ lọ. Ìwọ ló wá fẹ́ jà fún gbogbo àwọn tó wà mẹ́yẹn nígbà tá à ń sọ̀rọ̀, àbí ìjà láwa lọ jà ń bẹ̀, àbí? Ah, mùsùlùmí, ah, ayé yín wó, ayé yín wó bí èlùbọ́ ọ̀ṣun. Gbogbo nǹkan tí yín, ìjà, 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 ìjà lójú tí ẹ lójú tí ẹ ní ìsìn tá a lọ sí mẹ́wọ̀n, ìjà lálọ́jà. Ní tó sì ń ṣe yín ni pé ẹ ìfẹ́ kó níṣẹ̀ ṣe kó rìn síbi tẹ́ ẹ bá rìn sí. Ṣé lọ́dọ̀ Sunday Igboho ni? Nígbà Faruku Kíjìpá tó lọ, tó dé, tó ṣe kíní kan tí gbogbo yẹn lọ kí, ṣé o ráwọ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ni? Àwọn àfáàyàn tí lọ Mọ́kà tí àwọn yẹn lọ mọ́kì, ṣé o ráwọ̀ ń ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ ni? Ibi tó yẹ káwọn oníṣẹ̀ṣe ó lọ, tí àìpé ojú yín tiẹ̀ kú, ọpọlọ yín jẹ́ ọpọlọ yín fọ́, tó yẹ kí ẹ̀yin àfọ̀ ò lè délé Sunday Igboho, tó yẹ kẹlẹ dé Sunday Igboho, tó yẹ kẹlẹ aṣọ ìsara yín mọ̀. Ṣùgbọ́n tẹ àtẹnujẹ ni olórí burúkú kòró ń jẹjẹ káàfó tó lọ lé Sunday Igboho, kó tó lọ lé Sunday Igboho, yóò sọ fún wọn lé pé ẹ ìyá àkàmọ́ dọ̀bì ànánú ẹ̀fọ́ kúkú nú àṣùgbẹ́mí lónìí o, tí mo tòkúta tí ń bọ̀ àpò bó kun ni. Síbẹ̀ lọ tọrọ jẹ, síbẹ̀ lọ tọrọ jẹ ń bẹ náà ni. Sọ̀rọ̀ ẹ̀yin lẹ́mọ̀ súre, lẹ́mọ̀ gbàdúrà, lẹ́mọ̀ ní àdúrà tàbí ẹ̀sìn sọ́lọ́ fúnlẹ̀ Sunday Igboho yìí, àdúrà tó lágbára ni. Tábàlẹ́ni tó lè fi ọdẹ lọ ní alẹ́ iye tó bá ká mọ́ lọ, ìwọ kẹ́nà kan dàníyàn sí àdúrà tàbí ẹ̀sìn fúnlẹ̀ Sunday Igboho yìí, kó mọ̀wọ́ náà. Ẹ̀yin lẹ́ni style àtọ̀rọ̀jẹ sọ̀rọ̀ àwọn akáwò tọ̀rọ̀ jẹ níbẹ̀ ni. Inú mi wá dùn, ọmọ mọ́jàsọ́lá, olóyè Sunday Igboho, orí yìí ò ní bú lẹ́lẹ́. Nígbà tá a sọ̀rọ̀ tán, olóyè Sunday Igboho, ẹ bóyá kí ẹ bá ń play fídíò yẹn fún wọn o, nítorí Sunday Igboho tó fi ṣàdúrà fún wa, èmi gẹ́gẹ́ wọ́n fèsì bẹ́ẹ̀ yẹn, tó fi rọ̀jò àdúrà fún wa, torí inú wọn dùn. Àwọn bàbá wa ti kọ́kù ọmọ ilé olóyè Sunday Igboho, ẹ wá takẹ́tẹ́ sí wọn, àbáta ayé wa takẹ́tẹ́ bí ẹni pé òbòdó san. Àwọn àbá wa àbáta yín takẹ́tẹ́ bí ẹni pé òbòdó tán. Nítorí Sunday Igboho ṣàdúrà fún wa, ó lé ní 1 hour tán ṣàdúrà. Àdàmínà fẹ́ àdàmínà kọjú sí mọ́ bẹ́ẹ̀, wọ́n rọ̀jò àdúrà yẹn làwọn náà tún fi fa sọ gbọ́ fàtẹ́ ló gbé bóyá kò wò débi pé olóyè Sunday Igboho wọ́n sáfá tán fi fá súre fún wa. Inú yẹn dùn tó bá wọn. Ẹ̀yin làbíbù àǹkọ ẹ̀ wá ń pe olóyè Sunday Igboho, ẹ wá fẹ́ bayọ̀ wọn jẹ́. Gbọ́dọ̀ tó wá lóò bayọ̀ ayọ̀ olóyè Sunday Igboho jẹ́, ọlọ́ọ̀ bayọ̀ rẹ̀ jẹ́ ni. Inú olóyè Sunday Igboho dùn gánjọ yẹn. Ìwọ kí wá ló bayọ̀ wọn jẹ́, ìwọ tó bá ló bayọ̀ olóyè Sunday Igboho jẹ́, nítorí tọrọ ló ló bẹ̀rẹ̀. Ẹ wá ń polówó, ẹ wá ń pẹ ní ẹlẹ́ni lórí kíni? A post kan náà pé olóyè Sunday Igboho ju ànábì mọ̀mọ́ lọ. Wọ́n ti sáré pé wọ́n ní ayé ọyọ́ ẹlọ́yọ́ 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 tẹ́bí ẹni tẹ́mi mọ́ la ẹni tẹ́mi mọ́ kojú ànábì mọ̀mọ́ lọ tèmi nu. Tá a gbà ànábì mọ̀mọ́ lẹ́sẹ̀ gbólóyè Sunday Igboho lẹ́yìn bẹ̀rù ànábì mọ̀mọ́ dànù ni. Ọlọ́run ṣe mọ̀mọ́dún náà, ó náà mọ̀ dàlù àbí mọ̀ bẹ̀rí ẹ àbí ń gba lóòka fáktù ló ń ni. Ẹ wá jẹ́ ajé ń gbọ́ síwájú mọ̀ pé ìjọ yẹn ní olóyè Sunday Igboho dùn bàjẹ́. Bí ní olóyè Sunday Igboho ṣe dùn tó, ẹ̀yin wá ń pè wọ́n, ẹ fẹ́ mọ̀ bà ẹ fẹ́ mọ̀ bà wọn nú jẹ́. Gbogbo tó bá ní kí ní olóyè Sunday Igboho bàjẹ́, ní tó tọrọ ló béèrè o. Abiyamọ èsè pé bóyá tí mo ṣe àròrọ̀ mọ́.
Sí mùsùlùmí àti Christian, ǹjẹ́ tó bá jẹ́ pé ìgbà tí mùsùlùmí lọ, wọ́n sọ ásádà ọ̀rọ̀, ìgbà tí Christian lọ, wọ́n sọ ásádà ọ̀rọ̀, ǹjẹ́ gbogbo ẹni tí ń lọ ọbẹ̀ yẹn, ṣé wọ́n lè máa rí bẹ́ẹ̀ wọ̀? Wọ́n lè rọ́dọ̀ olóyèdè sí máa torí pé ìjà ó ti máa ṣẹlẹ̀ ńbẹ̀. Mùsùlùmí lọ láìsí wàhálà, wọ́n sọ̀rọ̀ tútù. Kìrìsìtẹ́nì lọ, Bíbélì ní, "I know my people and my people knows me."
Mo mọ àwọn èèyàn mi, àwọn èèyàn mi mọ̀ mí. Olóyè ti Sunday Igboho, Ọlọ́run fún wọn ní wisdom gan. Wọ́n mọ àwọn èèyàn wọn o.
Kìrìsìtẹ́nì lọ, mùsùlùmí lọ, wọn ò dájà lẹ̀. Nígbà tá à ń lọ, àwa kó bọ̀ dání, akókó mọ̀ dání, akáàké dání, àbá ṣe níbẹ̀ la bá ń bù wọ́n ládàá. Ọ̀rọ̀ tí oníṣẹ̀ṣe yẹn lẹ́yìn kì í fẹ́ gbọ́, tí yín ti bàjẹ́. Tí wọ́n pé wọn náà sì jáde níjọ́ kan tó sọ pé ó lọ sọ àgbo ọmọ kan wá rí, ó ní ó lóun jẹ́ Ìyábọ̀, ó kọ Yorùbá ló dáa. Ṣékú sẹ́yẹ́ ni wọ́n sọ bẹ́ẹ̀ ṣe lù ú? Ṣékú sẹ́yẹ́ sọ bẹ́ẹ̀ ṣe lù ú? Àwọn èèyàn akégbá góòlù.
Wọ́n mọ àwọn èèyàn.
Ṣékú sọ bẹ́ẹ̀ ṣe lù ú? Ó ní ọ́ ẹrù orí rẹ̀ ìjọba tó gbélé lóòótọ́ nísìnyí. Ajé ń gbọ́ dèdè níwájú.
Wọ́n mọ àwọn èèyàn wọn torí pé olóyè Sunday Igboho, Ọlọ́run dìídì gbé kalẹ̀ nílẹ̀ Yorùbá láti lè ṣàǹfààní fún mùsùlùmí, láti lè ṣàǹfààní fún kìrìsìtẹ́nì àti láti lè ṣàǹfààní fún àwọn ẹlẹ́sìn míì.
Tó gbọ́ tó sọ, olóyè Sunday Igboho, Ọlọ́run gbé láì ṣàǹfààní fún mùsùlùmí, ṣàǹfààní fún kìrìsìtẹ́nì àti ṣàǹfààní fáwọn ẹlẹ́sìn míì. Ẹlẹ́sìn míì àwọn òdàkọ àlòkọ ó dáa. Nígbà tọ́lọ́ Sunday tọ́lọ́ wá gbé kalẹ̀ fún gbogbo wa, àwọn ò privatize ẹ̀ mọ́ ní ìsìn báyìí. Ọlọ́run wá gbé kalẹ̀ fún gbogbo wa. Ẹ̀yin lọ, kìrìsìtẹ́nì lọ, àwọn míì lọ. Pé tá pígbà táwa wá lọ lẹ́jọ́ wá dé sẹ́yìn pé gbogbo iṣẹ́ tí oko bá ṣe òbò ni ó jèrè ẹ̀ ni. Orí ní ìsìn báyìí, ìgbà tí gbogbo yín lọ, àwọn èèyàn publicize ẹ̀, àwọn èèyàn rí wò. Ìgbà tí igbá lọ, I publicize ẹ̀, àwọn èèyàn tí ẹ̀ wò mo ò rí yín. Ṣùgbọ́n gbà táwa ní tàbí pé sẹ̀sẹ̀ yàtọ̀ nìyẹn. Nígbà táwa lọ, gbogbo ayé ní ìwò káàkiri. Àwọn mùsùlùmí wọ́n lọ complain, ẹ lọ block yẹ péjì wọn, wọ́n ti lọ lóṣèlú Ìgbòho. Ẹ rí pé gbogbo iṣẹ́ tí ẹ̀yin ṣeun, àwọn alájèrè ẹ̀ tó dáwà lọ́mọ òní ilẹ̀ bàbá tiwa ni. Mo sọ pé gbogbo iṣẹ́ tí oko bá ṣe òbò ni ó jèrè ẹ̀. Ó sì wá jẹ́ pé ìlọ tiwa lẹ́tí wá fún lókìkí. Gbogbo ẹ̀yin ṣe fídíò yìí sí báyìí, àwọn tí ó mọ̀ pé a lọ wọ́n ti ń gbọ́. Ṣe ti rí ìgbà táwa lọ sáwà kára dání ni ló fi sọ pé wọ́n bọ́ lè ṣe, wọ́n bẹ́ lè ṣe, àwa mùsùlùmí gbọ́dọ̀ bá ṣe àbí àwọn oníṣẹ̀ṣe ní nǹkan ọmọ wa olóyè Sunday Igboho gbọ́jẹ́ nìyí kó mọ̀ bá ṣe ó ṣe o jẹ́ ń gbọ́ wájú.
Olóyè mara yín nígbà tí ṣòro dé, tí ṣòro dé, where were you? Níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Ṣé ẹ lè wọ́ bẹ yẹn? Ẹ lè wọ́ bẹ yẹn lọ. Nígbà tí nǹkan lé, èmi lọ síbẹ̀ yẹn. Tẹ́sù bíi àáfà àlùfàtáì, mo lọ mú báyìí. Tẹ́sù bíi wọn mo mú báyìí.
Ṣe é gbọ́, nígbà tí nǹkan le, òun lọ bẹ̀ tẹ́sí bíi àlùfà àlùfàtáì mo mú báyìí. Lílọbẹ̀ tó lọ nígbà náà jọ kí wàá ló wúlò fún o. Ó ṣe lọbẹ̀ ló kọ̀la tó wá lọ bá wọn pé olóyè Sunday Igboho, ah, mo sàṣkàrù kan mọ́jú, nǹkan kan báyìí ó ṣẹlẹ̀. Lílọbẹ̀ tó lọbẹ̀ kí ló wúlò fún? Sẹ́ni tó fi ń sí ègún mo tún mọ sọ nìyẹn pé àwọn oníṣẹ̀ṣe, àwọn ibìkan àti ẹ̀ka ti tó jẹ́ wípé ó yẹ káwọn àbá wa ó ti ṣàtúnṣe tipẹ́tipẹ́. Sẹ́ẹ̀rí àwọn ń lọbẹ̀, wọ́n lọ ń gbójú bí wọ́n lọ ṣe fún fídíò tó ṣe ń bẹ̀, ó mọ iye fíìmù tó fi ní ó lọbẹ̀ lọ kó fíìmù tiẹ̀ ni. Lílọbẹ̀ tó lọbẹ̀, òun ló sọ pé ìgbà tí nǹkan léwu bí ẹni pé wà ń bẹ̀ níjọ́ tí níjọ́ táwọn DSS tó wá pààyàn bẹ̀ tẹ́tẹ́ yìnbọn mẹ́ni bọ̀rì, bí ẹni pé wà ń bẹ̀ níjọ́ tán wá. Ó wá lọbẹ̀ lẹ́yìn fíìmù tán, ìwà ń gapá lórí pé lọbẹ̀ lẹ́yìn fíìmù. Nígbà tó wá lọbẹ̀ lẹ́yìn fíìmù, kí ló fó kí wá ló fólóyè o? Ṣègbà olóyè olóyè sọ wọn kú dúdú sí ọ náà ni. Sáàdù wá ló fólóyè ni, àbí tẹ̀sùbà, àbí tíra lòdì sí wọn lápò. Orí ìgbà tí nǹkan le dákọ association tó wà, kó dákọ yẹn tó dá nínú sọ́gù yìí. Wọn ò dá wá ní àfọlóyè rí àfowó tí olóyè bá tún fún ọ nígbà tó lọ tó jẹ́ wà àlejò, kó o dákọ iye tó dá láyé ẹ fún nígbà tó ń pẹ́ wàhálà ṣẹlẹ̀ tó lè dákọ iye tó dá. Ẹ dáwó nǹkan ẹ ní contribution kan ju kẹ́ ẹ tọrọ jẹ lọ. Ìwà tọrọ jẹ, ìwọ náà fẹ́ máa sọ̀rọ̀.
Nígbà tí nǹkan le, tílẹ̀ ń pò yìí, tókè fẹ́ dilẹ̀, tílẹ̀ fẹ́ dókè, àwọn pé kíni tó fẹ́ ṣẹlẹ̀? Àwa yìí lọ tá a dẹ̀ kan tí ọ̀dà torí pé a mọ̀ pé ìfẹ́ ilẹ̀ Yorùbá lolóyè Sunday Igboho ṣe, kì í ṣe torí ẹ̀sìn kankan. Ẹ má pe olóyè Sunday Igboho mọ́ ẹ̀sìn yín, ẹ má fọlóyè kọlu àwọn èèyàn míì.
Inú ẹ jàn ká mọ̀ pé olóyè Sunday Igboho mẹ́sìn tiwa, ṣùgbọ́n yìí lè pè mẹ́sìn tiyín. Tí ẹ mọ ìgbà tí ẹ ti advice olóògbé Sunday Igboho pé ah, tẹ bá sì lè lọ Mọ́kà, ẹ ti advice wọn mú mọ́.
Bọ́ olóyè ò fún yín láyè ni mo bá yín sọ̀rọ̀ dé gbogbo bẹ̀ yẹn. Tọ́lọ́ Ìgbòho wá fún yín láyè, gbogbo ògùn ọwọ́ wọn ẹ̀ sì ní wọn lọ kó dànù. Nígbà wọn ò fún yín láyè dé gbogbo bẹ̀ yẹn, wọn ò fún yín láyè dé bẹ́ẹ̀ ni láti ní gbogbo ẹ lọ kó dànù. Táwọn wá wà gbúdúkú bíi ti yín náà. Wá nígbà tí nǹkan le, tá a mọ̀ yẹ tá a mọ̀ kúrò ẹ lọ́yọ̀ọ́. Mo mú wà fún ọ̀rọ̀ lẹ́yìn ni. Mo rí pé kò sọ́pọ̀lọ́ wọn kan lórí ẹ, kò sọ́pọ̀lọ́ wọn kan. Ó fẹ́ mọ personalize lórí Sunday Igboho nu o. Ẹ̀yin lè súnmọ́ wọn, ẹ àwọn ẹlẹ́bọ ẹ bá láwa lára wọn.
Ẹ̀yin lẹ fẹ́ ẹ má fi olóyè gba ojú bi lọ́dọ̀ ẹlẹ́sìn mi. Ẹ ṣọ́ra yín, ẹ̀yin aláṣìṣe yìí, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín gan. Olóyè Sunday Igboho ìṣèyàn náà dandan, ẹ ṣọ́ra yín gan. Tẹ́ ẹ bá ń ṣe àṣìṣe yín, ẹ kó àṣìṣe yín síwájú, ẹ kó àṣìṣe yín síwájú.
Ẹ wò, ẹ méjì sọ̀rọ̀ sílẹ̀ ìmọ̀jáde, ó kàn ju bí ẹni tí ó kù tó ní tọ́la ni. Ẹ jẹ́ àfọlórí ibùkún ilẹ̀ Ọlọ́run lẹ̀. Ó kàn ju bí ẹni tí ó kù tọ́la ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu kẹ̀kẹ́ sọ́ra yín gan. Ẹ má forí ìṣẹ̀lẹ̀ ìwò kọlọ́ lómi bí ẹni pé gbàtà ń lọ àkóbá kọ́ dàda ni àwọn tí ó láàka olórí ibùkún tí ó ráyé wa. Wọ́n ń pèlè wá kúwà, wọ́n ń pèlè fàkófà, wọ́n ń pèlè fọ̀nà fọ̀nà tó tún gbàgbé iṣu aláyé eru ọlọ́pọlọ súfèé òpònú ọpọlọ orí ilé òtí ẹ̀ lé tó nǹkan gan. Wọ́n kàn yín ọpọlọ sí lórí ni. Ìgbà nígbà ayé ti dáyé fúnra, ayé ti dáyé kámẹ́rà, wọn kálukú lè gbiná kámẹ́rà òkè mọ́ sọ̀rọ̀. Ìgbà tí ìbá ti bẹ́ẹ̀ ni lágbọ́n kámẹ́rù pẹ̀lú orí Sunday Igboho tán sọ wèrè dé yẹn tó fi kése lórí Sunday Igboho dé yẹn. Tí ó bá rí bẹ́ẹ̀ ni sẹ́rù rẹ ìwà mọ́ sọ, irú rẹ mọ́ sọ̀rọ̀. Òpònú olójú kankan bí aago ṣọ́ọ̀ṣì, ojú ẹ̀ tán náà, ó tán náà agbárí lẹ̀, kò fi rí iná pẹ̀lú ìfẹ́ ojú tẹ́fí wà òní fọ́jà dé tẹ́gbó òní tí ká máa sọ̀rọ̀ sílẹ̀ ìlú wa máa sọ̀rọ̀ lọ́ni. Níbo mo fẹ́ play video yẹn débi tó ti polówó oògùn, ó padà polówó oògùn ni. Ẹ bá débi tó ní ó progress ó fi polówó oògùn ni. Ewé diabetes kìnìkan kìnìkan ó ètò nọ́mbà tẹ́ pè mí sí. Ẹni tẹ́ pè ń jà ojú òní tí ìbò yẹn lórí ìfẹ́ tẹ́ fi ń gbówó òní fọ́ tẹ́ fi ń gbówó òní gidi láṣẹ Olódùmarè láṣẹ lọ́wọ́ fa mú kí wàlẹ́ làbọ̀rú ẹ̀ làbọ̀yẹ̀ làbọ̀yẹ̀ bọ́ ṣiṣẹ́.